Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí àjànàkúnlá tìmílẹ̀ ayé kìjikìji òtítì mátì atóbi tán adára tán ọba tó ń jẹ́ mi ni òmìnir kẹrù ó bòdìlẹ̀ aláṣírí gbogbo ayé onífẹ̀ẹ́ gbogbo ènìyàn adára má tà adára má tì adára má pọ̀n òpó ayé òpó àrùn kàkàkí ńlá tàbí òde ìfọn ọba tí jẹ́ èmi ni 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 asọ̀rọ̀máyẹ̀ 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 ohùn nínú ohùn ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ìfẹ́ nínú ìfẹ́ agbára nínú agbára àjùlọ gbogbo ẹ̀dá ògo ní f'Olúwa lókè ọ̀run. Hallelujah! Amen. This is a wonderful one. Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún ẹni tó tóbi jùlọ. God bless you all. Ìbùkún la ń jà sí lórúkọ Jésù. Thank you.
Yeah, once more, a round of applause for thanking God for our sister, for what God has done in her life. Yes, to celebrate another day, another year, another progress, another success. Can you please clap for God? Yes, God bless you as you're clapping. All what you're asking God to do in your life will still do it again in Jesus' name.
Bísí lóní wípé who has the final say? Ó ní pé who has the final say? Bísí Bísí. Chukwudi Jehovah turns my life around. Jehovah turns my life around. He makes a way where there seems no way. Jehovah has the final say. Ó yá, come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well. Bísí ló ní bẹ́ẹ̀. Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well. Ọlọ́jọ́ ìbí. Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well. Bísí. Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well. Ó yá pé ìbà ṣe f'Olúwa. Ó ṣe tiwa ní tiwa. Ó yẹ ká wá máa wí. Nígbà nígbà Jésù gbẹ̀gùn dílé. Ọpẹ́ o, ọpẹ́ ní Olúwa, ọmọ wa lè àṣekà. Kábíyèsí, kábíyèsí rẹ̀, àfọ̀pẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá. Àtúndá tìrẹ ní, tìrẹ ní Olúwa. Láti gbé wa lékè títí lóko àwọn ọba. Forúkọ tilẹ̀ yìí wá ọpẹ́ Olúwa, ọba wa lè láṣẹ bá. Kábíyèsí, kábíyèsí rẹ̀, àfọ̀pẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá. Àtúndá Olúwa. Ọkàn mi, yìn Ọba ọ̀run, mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Gbẹ̀tàwé sọ́kàtà ní ìjì tàlàbà máa ní Olúwa lógo. Yìn Olúwa, ìyọba àìnípẹ̀kun. Yìn Olúwa lógo. Yìn Olúwa, ìyọba àìnípẹ̀kun. Ó yá, èmi ò mọ̀. Bísí Bísí ṣọpẹ́. Màmá kìkì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Bísí ló ní èmi ò mọ̀. Èmi ò mọ̀. Ọ̀gọ̀gọ̀, ọ̀gọ̀gọ̀, ibi tí ìbá ti mọ̀ pẹ́ mi wá. Bísí ló ní pé èmi ò mọ̀. Èmi ò mọ̀. Ọlọ́run Ènìyàn ló dúró ni wọ́n ti mọ̀ sí ojú. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o. Gbogbo ènìyàn ló dúró ní wọ́n ti. Gbogbo ènìyàn ló dúró ní wọ́n ti sá lọ. Gbogbo ènìyàn ló dúró ní wọ́n ti mọ̀ sí. Onídúró mi ẹ ṣe. Sisi oge. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o. Bó ṣe ènìyàn ló dúró ní wọ́n ti mọ̀ sí. Bó ṣe ènìyàn ló dúró ní wọ́n ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ní wọ́n ti mọ̀ sí. Onídúró mi ẹ ṣeun o. Ó yá lè bímọ. Sisi oge. Sisi oge. Ó yá lè bímọ. Aya. Aya. Lift him up. Aya. Lift him up. Aya. Aya. The Lord is good. Bísí lóní my Lord is good. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó Bísí ló sọ bẹ́ẹ̀ o, Ọlọ́run bàbá. Ọmọ kìkì ló ní ayé ò bá mọ́ o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò bá mọ́ o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Bísí ló ní Ọlọ́run tó tóbi ní Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó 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 tóbi ní Ọlọ́run bàbá. Ayé ò bá, ayé ò bá ó fọ̀run ṣe ibùgbé. Bísí ló ní ọ̀run ò bá ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ó ekú ebe, ekú ebe. Eku ebe, sisi ebe. Eku ebe, eku ebe. Ó kọjá ìmọ̀, ó kọjá òye, ohun tó ní wọ́n ṣe, ó kọjá ìmọ̀. Ó kọjá ìmọ̀, ó kọjá òye, èrè tó ní wọ́n ṣe, ó kọjá ìmọ̀. Ó kọjá ìmọ̀, ó kọjá òye, ohun tó ní wọ́n ṣe, ó kọjá ìmọ̀. Ó kọjá ìmọ̀, ó kọjá òye, èrè tó ní wọ́n ṣe, ó kọjá ìmọ̀. Ó kọjá ìmọ̀ bísí, ó kọjá òye, òrè tó ní wọ́n ṣe láyé, ó kọjá ìmọ̀. Ó kọjá ìmọ̀, ó kọjá òye, òrè tó ní wọ́n ṣe, ó kọjá ìmọ̀. Ó yá Olúwa, Olúwa, gbé mi kúrò láginjù, mú mi lọ sáàfin ayé mi. Gbé mi, gbé mi, gbé mi Ọlọ́run, gbé mi lọ sí ibi gíga, ibi tó ga jù láyé. Gbé mi lọ sí ibi gíga, ibi tó ga jù. Olúwa, ó wá gbé mi sókè. Ìsàlẹ̀ ti sún mi. Tóyìn ayé ń bẹ lókè. Ìsàlẹ̀ ti sún mi. Mo wá láyé mọ́. Ayé ń bẹ lókè. Olúwa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.